Ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Ajíṣebí Ọ̀yọ́ ni wá ò jàre, Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mọ́lá àfin ni wá ò
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Ajíṣebí Ọ̀yọ́ online television. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ìròyìn àsìkò.
Ẹ close account mi, ẹ close account mi, mi ìlò mọ́. Ẹ close account mi, mi ìlò mẹ́jọ mi padà. Mi ìlò mọ́ o, mi ìlò mọ́. Ọmọ mi lọ sí school lánàá, wọ́n lọ lónìí, wọ́n lọ.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Ti máa gbọ́ Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ètò òṣèlú tó níye lórí. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ìlanilọ́yẹ̀ nípa ìgbé ayé gbogbo. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba
Ẹ close account mi, ẹ close account mi, mi ìlò mọ́. Ẹ close account mi, mi ìlò mẹ́jọ mi padà. Mi ìlò mọ́ o, mi ìlò mọ́. Ọmọ mi lọ sí school lánàá, wọ́n lọ lónìí, wọ́n lọ.
Ajíṣebí Ọ̀yọ́ rédíò.
Ẹ close account mi, ẹ close account mi, mi ìlò mọ́. Ẹ close account mi, mi ìlò mẹ́jọ mi padà. Mi ìlò mọ́ o, mi ìlò mọ́. Ọmọ mi lọ sí school lánàá, wọ́n lọ lónìí, wọ́n lọ.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.